Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Okay, well, Amúlùdùn from, okay, Oníyàlú. Ah, God bless you. Okay, ẹ káàbọ̀. God bless you. Okay, God bless you, ma. Thanks, thank you. Ṣe rí ibi tí a fọ̀rọ̀ pa tì sí náà lánàá láti máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wọnú ètò lọ ní ràbájì gan. Gbogbo èyí tí ẹ pè wá, dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí lánàá, èmi àti Mama Presido a sọ̀rọ̀, Mama Ṣórinọlá, àjọ chat. Màmá dáadáa, màmá àlùbáríkà, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Màmá àgbà yín á dalẹ́. Ah, ó yẹ kí n máa ṣàdúrà fún màmá yìí ni, nítorí abiyamọ ni wọ́n lóòótọ́. Ní téèyàn bá kúkú ṣe, màá sọ. Màmá, God bless you, ma. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa lẹ́ẹ̀kan sí i. Màmá reach out sí mi and she took her time to explain some certain things. Màmá láwọn ò sí nílé, wọ́n ní ṣùgbọ́n gbà táwọn máa tan fóònù báyìí, fóònù fẹ́ laná ni, pé àwọn èèyàn ti send the link show yẹn sáwọn, pé ó ti pọ̀ gbàgbàgbàgbàgbàgbà táwọn àà kí ló dé. Bẹ́ẹ̀ náà ni matron ti send the message sáwọn. Nínú àwọn explanation tí wọ́n ṣe, mi ò gba permission lọ́wọ́ wọn, mi lè play voice note wọn. Wọ́n wá ṣàlàyé àwọn kankan tí mo máa tún padà gbẹnu wọn sọ̀rọ̀. Màmá sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi wípé kì í ṣe pé àwọn fojú pa àwọn onílù rẹ̀, pé tí wọ́n send lẹ́tà sáwọn táwọn ò reply àbí táwọn ò gbé ìgbésẹ̀. Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n nígbà tí lẹ́tà yẹn máa dé, wọ́n ní ṣe pé gẹ́gẹ́ bí abiyamọ àgbàlagbà, wọ́n á lọ sọ́dọ̀ àwọn ọmọ, wọ́n á yọjú sọ́dọ̀, wọ́n á lọ sọ́dọ̀ daddy. Tí wọ́n bá wà lọ́dọ̀ daddy, táwọn bá sọ pé grandma ti miss yín o, màmá tún lọ síbẹ̀ because she's 67 years of age. So nínú ibi tí màmá táìmù tí màmá ò sílé ní lẹ́tà dé. Nígbà táwọn gbọ́ pé wọ́n ní lẹ́tà kan máa ń já àrùn ìran, tí daddy dẹ̀ sọ wọn pé àwọn máa mú lẹ́tà kan wálé, wọ́n ní kán screenshot lẹ́tà yẹn sáwọn. Wọ́n nígbà táwọn wo lẹ́tà yẹn, wọ́n láwọn ò rí phone number ń bẹ̀ ẹni táwọn lè sáré tiẹ̀ lè contact lára ní ibi bẹ̀ yẹn, káwọn sáré wo nọ́mbà yẹn, káwọn tiẹ̀ kọ́kọ́ contact ẹ̀. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n fẹ́ rí àwọn, pé wọ́n sọ wípé lẹ́tà wọn address ẹ̀ sáwọn executives. Àwọn rò pé kì í ṣe táwọn máa gbé ìgbésẹ̀ nìkan, àwọn ní láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dé ọ̀dọ̀ ẹgbẹ́ executive ẹgbẹ́, kí wọ́n jọ lọ ní àwọn teamwork, kí wọ́n jọ lọ, kí wọ́n jọ ṣe dáadáa, kí wọ́n jọ forí korí, wọ́n jọ gbé ìgbésẹ̀, kó má di pé ẹnìkan dá gbé ìgbésẹ̀. Wọ́n ṣàlàyé pé kò tí ì pẹ́ tí lẹ́tà yẹn gan dé o. Gẹ́gẹ́ bọ́n ṣàlàyé pé ìgbà wọ́n pé wọ́n ní lẹ́tà yẹn gan dé bóyá bíi May 1st or 2nd ni, pé àwọn respect àwọn onílù o, àwọn dẹ̀ fẹ́ràn gbogbo ẹ̀yin onílù, àwọn jọ ń ṣiṣẹ́ pọ̀, àwọn jọ ń ṣe kíni, amúlùdùn làwọn jọ jẹ́, àwọn làwọn méjèèjì jọ máa ń jẹ́ kíbi àríyá dùn. Màmá sọ̀rọ̀ dáadáa. Wọ́n tún wá ṣàlàyé àwọn nǹkan kankan. Wọ́n ní Ìyálájé, ṣe rí ẹgbẹ́ alága, alága àdúró, alága àjókòó, wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ló wà o. Mo ní bọ̀tí ọ̀dọ́ yìí yẹn ló fẹ́ popular jù. Wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ló wà. Wọ́n ní so mo wá dá mo pàtẹ́bí náà wá máa bèè lọ́wọ́ àwọn onílù. Àwọn onílù sọ pé ẹgbẹ́ lóòótọ́, ẹgbẹ́ màmá Ṣóyìnọlá tán jẹ́ ààrẹ nìkan kọ́ ló wà. Ó rẹ̀ pé yẹn ìyẹn ni ó popular jù. Ṣé apwem àbí kí ni ọ̀dọ́ títí wọn? Àwọn kan bóyá artwem, àwọn kan ti ẹ, àwọn kan apwem, àwọn kan fi traditional kinní kan sí tiwọn, máa kinní kan sí tiwọn. So wọ́n ṣàní ìyàtọ̀ wà mí. Wọ́n ní ìyàtọ̀ sí àwọn groups tún wà tẹ́ pé wọn ò sí ní. Okay, apwecom, God bless you. Okay, apwecom, bóyá kan artwecom.
Sọ pé méjì àwọn orúkọ yẹn fẹ́ jọra, ìkan ní T, so ìkan ní P. Wọ́n lè pé tàwọn màmá ní Apwecon, táwọn kan máa jẹ́ bíi Atwecom. So bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n láwọn míì tó wà tó tún jẹ́ group. Màmá ṣàlàyé gbogbo ẹ̀. Ìgbà tí wọ́n ṣàlàyé, kódà màmá, time tí màmá ń ṣàlàyé yìí, mo mọ̀ yìí pé àwọn èèyàn ẹlòmíì ti dé ibùsọ̀ keje lójú oorun. Màmá yìí yóò sùn. Èmi àti wọn a jọ exchange chat títí di nǹkan bíi 2:30 Nigeria time lóru, 2:30 a.m. Then I tell Mom, I was the one that said, "Mama, please, you need to go and sleep. It's too late now. Please, Mama, ẹ wá lọ sùn." Ìyálẹ́kìtì, you're welcome. I was the one that told Mama, "Mama, please, you need to rest." Pẹ̀lú mama, iṣẹ́ ẹgbẹ́ lẹ̀ ń ṣe títí di òru yìí, ilẹ̀ ti fẹ́ mọ́ tán, please, ẹ ní láti lọ sùn. Kí màmá wọ́n tó sọ pé òkè kan tó lọ sùn, iṣẹ́ ẹgbẹ́ ni màmá ń ṣe lóru yẹn. She was trying to explain some certain things to me. Èmi náà jẹ́jẹ́ kan mọ́ yìí pé èyí tí àwọn onílù ń sọ ni pé àló kéré jù. It's not 15,000 is not a fixed price. Ó kéré jù, kò sóde, kò gbà rárá. Èyí tá à ń sọ nìyẹn. Àwọn onílù wọ́n gbọ́dọ̀ gba 15,000. Ó kéré jù. So nǹkan tí a sọ, Julie King, how are you? You're welcome, sir. Nǹkan tá a sọ lánàá kò tí ì yí padà lónìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn alága kan, àwọn gan fúnra wọn, àwọn gan ò nífẹ̀ẹ́ sí bí àwọn kan ṣe ń fìyà jẹ àwọn alága ẹ, àwọn onílù, oníyàálù àti alákùbà láàrin yín. Bàbá wa Lateef Aláyàbíàgbà, bàbá nìyẹn. Because lánàá tí mo update, tí mo sọ wípé a fẹ́ discuss lórí ọ̀rọ̀ àwọn alága àdúrà, alága àjókòó, ṣé bẹ́ẹ̀ rí wípé àwọn tó jẹ́ alága, àwọn ló dá voice note ránṣẹ́ lẹ̀ fún wa. Ìkan èmi àti kan lára àwọn woman yẹn, àwọn màmá wa tó ṣiṣẹ́ yẹn, tó jẹ́ fans wa ní Ìyálájé control. You know, Ìyálájé is everywhere. Èmi àti wọn bàtà wájọ ń sọ̀rọ̀, woman yẹn sọ fún mi pé ó wà ridiculous gangba tó ń gbọ́ voice note yẹn, kẹ́nìkan máa sọ bẹ́ẹ̀ pé láyé 25 century, kẹ́nìkan máa sọ pé òun lè mọ́ fún nǹkan ní 25,000, òun lè mọ́ ṣe kíní kan, ah ah, wípé òun gan mọ̀ nú ọkàn pé owó tán béèrè yẹn kò wà too much, which means pé àwọn alága kan wà tí wọ́n dá, àwọn alága kan wà gan mi. So ẹ̀yin onílù, ẹ máa ẹ mi ò ní fẹ́ kẹ́ ẹ fojú wo gbogbo àwọn alága yẹn pé kankan náà ni wọ́n. Àwọn alága àdúrà, alága àjókòó yẹn, ẹ má fojú wo gbogbo wọn wípé kankan náà ni wọ́n, because kété ta la fẹ́ ṣètò ìlànà, àwọn tó jẹ́ alága àdúrà, alága àjókòó tó wà nínú platform yẹn, wọ́n ti dá voice note lẹ̀ fún wa. We are everywhere. Wọ́n jẹ́ ká mọ̀ wípé n tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ pé lóòótọ́ ni. Wọ́n kí wa lẹ́yìn ni pé lóòótọ́ ni. Ìgbà tí màá fi make contact èèyàn méjì mẹ́ta lánàá, mo ti get gbogbo information tí mo fẹ́ get. Ní báyìí, ká tó di pé a tẹ̀síwájú, alága gbogbo àwọn onílù ní Nàìjíríà, àwọn ló ń pè wá yìí, àwọn ló sign lẹ́tà. Ẹ jẹ́ ká gbé bàbá wa, àwọn alága gbogbo onílù káàfàtà lórílẹ̀‐èdè Nàìjíríà. Hello, sir.
Àkójúmọ́ o.
Ẹ ra sà, orí ètò láwà sá o.
Ọ̀dà, ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀, ó ti wá da báyìí.
A ṣe ìbẹ̀rẹ̀ tó kò sí ìtajà ẹ̀mẹ́ni lọ́rọ̀. Mo ẹ jẹ́ introduce ara yín fún gbogbo àwọn tó ń gbọ́ wa. Mo ní alága gbogbo àwọn onílù, àtọ́níyàlú o, àtọ́nígángan, olómele, sákárà ni worldwide Nàìjíríà. Ó yá, ẹ gbóhùn sókè, bàbá wa.
Ẹ kú iṣẹ́, ẹ dẹ̀ kú àfọmọ ènìyàn ṣe lágbára Ọlọ́run. Ẹnìkan fọ ẹni sóhun tó kó tó tọ́ gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń sọ, ọmọ màá dùn ló jẹ́ aráyé. Orúkọ mi ò yí padà.
Àmín.
Orúkọ tèmi ni Àyẹ́kójọ, ọmọ bíbí inú Àyànwọlá, tó jẹ́ president fún gbogbo onílù Nàìjíríà pátápátá.
You are welcome, sir.
Àyàngalú àyànwọlé fún gbogbo wa o.
Àmín, àṣẹ.
Àní ṣàṣetì o.
Àmín.
Ó lé, ó lé, kò ní lé mọ́ gbogbo wa o.
Àṣẹ wá.
Àní ṣìsọ.
Àmín.
Abẹ̀rẹ̀ ṣìsọ ló fi ń fẹnu wúlẹ̀. Àní ṣìsọ.
Àmín.
Ajá ṣìsọ ló fi ń gbó. Àní ṣìsọ.
Àmín.
Ẹlẹ́dẹ̀ ṣìsọ ló fi ń fi mú túlẹ̀. Àní ṣìsọ.
Àmín.
Àní tẹnugbó bí ọwọ́ o.
Àmín, àṣẹ.
Gbogbo àdáwọlé wa a máa yọrí sí rere.
Àmín.
Ààbò Ọlọ́run tó nípọn á wà lórí gbogbo wa.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ yọ ọjọ́ rí, gbogbo ọ̀rọ̀ lọ́gọ́ mọ̀ yọ ọjọ́ pẹ̀ ayọ̀ tàwọn tá wa lọ o.
Àmín, àṣẹ.
Agbára ọ̀tá ò ní ká wa torí pé kí ni ọwọ́ ahọ́n kì í tó ń.
Àmín.
Agbára ọ̀tá ò ní tẹ̀ wá.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn, ó sì rí bẹ́ẹ̀ lágbára Elédùà.
Àmín.
Tó dáyé, tó dá àrùn, tó sì dá gbogbo ohun tó wà nú ẹ̀, tó sì lè kápá gbogbo ohun tó wà nú ẹ̀. Ẹ ra mà.
Ẹ ra sà. Yes, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́ bàbá wa, kí lẹ fẹ́ rí sọ? Mo rí pé lẹ́tà tí àwọn oníyàálù àti alákùbà tí wọ́n kọ, mo rí pé ẹ̀yin lẹ sign ẹ̀. Mo rí pé ọ̀rọ̀ wọn ó ti délé ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ bá wa rí sọ sí gẹ́gẹ́ bí ààrẹ?
Kí Ọlọ́run ọba ọlọ́dún ní kó ṣàánú wa. Ṣe rí àwọn kan wà, wọ́n ní ẹrú kan ní mú ní búgbọ ẹrú. Mo ní nínú ìlú afọ́jú olójú kan ní ìjọba. Ẹni tí ò bá sì jẹ́ nǹkan kan, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ pé àgbá òfìfo ló máa ń pariwo. Gbogbo àwọn tó jẹ́ alága sàn án, alága tí wọ́n mọ̀, tó jẹ́ gbajúmọ̀, tó nífọ̀n, tó lè tán, tí wọ́n jẹ́ èèyàn yìí, tó jẹ́ èèyàn dáadáa gẹ́gẹ́ bí ààrẹ gbogbo àwọn alága, bí wọn ò ṣakọ sí wà, ṣe mọ̀ pé nílùú àwọn tí ò bá jẹ́ nǹkan kan náà ni wọ́n máa ń pariwo. Torí pé lánàá gbà mo gbọ́ ọ̀rọ̀ yẹn, èmi fọná sójú, mo dẹ̀ bá sọ etí jẹ́ ìyálàyà ọ̀rọ̀ pé ní agbára Ọlọ́run, wọ́n sọ pé ó nílùú wèrè, wọ́n ní àyà wèrè, àwọn ọmọ àyà wèrè. Mo sọ bẹ́ẹ̀ fún.
Ṣé alága tó nọ́tì àbí nọ́tìkà àbí alága tó ṣe kinní kan tó ṣe voice yẹn?
Títílayọ̀ àbíkí tó lóun ò lè fẹ́ onílù. Mo ní onílù tó máa rà ẹ́, tó máa pa ẹ́ jẹ, onílù tó máa, èmi gan tí wọ́n bẹ sọ̀rọ̀ yìí ò lè pàdé mi lọ́nà. Ṣẹ́bẹ̀ mọ̀ ó tó sọ pé ẹ Ó fẹ́ alága, ó ń ṣe gọ́ńṣàwó.
Ó máa ṣe apology.
Tẹ bá rírú wọn, àwọn mẹkáníìkì tí ò láṣọ, tí ò ní fọ̀n, tí ò lè kan náà máa bá wọn sùn. Èmi wá ti sọ fún o pé àwọn onílù a kì í ṣe wèrè, a dẹ̀ kì í ṣe oníyẹ̀yẹ́ èèyàn. Kó lọ mọ̀ láti àsìkò yìí lọ, kò lè róòlù kankan mọ́, torí pé ó sọ nínú first note ẹ̀ pé àwọn tó ń kọ́ wọn nílù ní tí wọ́n kọ́ wọn níjó ní school wọn, òun lè máa mú lọ sóde. Mo ní tí wọ́n bá bí da even kó déyàwó ààrẹ orílẹ̀-èdè, ààrẹ orílẹ̀, gbogbo ẹni tó jẹ́ èèyàn tó nífọ̀n tó lè kọ́nà wọn lẹ́gbẹ́, àwa ní ẹgbẹ́ wọn ń tẹ̀ ṣẹgbẹ́ ẹgbẹ́gbẹ́. Anybody tó bá ti lè gbé nǹkan wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlú tí ò sí lára ẹgbẹ́ wa, ẹni wí àlàlẹ̀ ààrẹ ẹ̀sẹ̀ pé kò lè rọ́ọ̀lù mọ́ o.
Ẹ mọ tó ṣe, ẹ má wàá bínú tó bá wá ṣe, tó bá ṣe apology nǹkan, public apology.
Ó wá, òun máa wá, òun máa wá. Tó o bá ti lè, tó o lè bẹ̀ mí lórí fóònù.
O ṣó ti ń bẹ̀bẹ̀? Arábìnrin yẹn ti ń bẹ̀bẹ̀ àbí?
Ó ti ń bẹ̀ mí pé kí n jọ ó lè bẹ̀ mí lẹ́yìn, wàá wá sílé ẹgbẹ́ mi, torí pé ẹni tí ìgbín ẹ fi bóòṣà, ó gbọ́dọ̀ fi nulẹ̀ níwájú ẹ̀ ni. Iṣẹ́ tá à ń ṣe láì rí wa, ẹ lè ṣe nǹkan kan. Ẹ jẹ́ òdúró tó fi dórí àwọn olórí, èmi máa ń sọ fún wọn. Nígbà lọ́dà lọ́mọdẹ́gbẹ́ ẹ̀yọ́ kì í ṣe ilé ọmọ láyé àtijọ́, láyé láti kẹ̀kọ́ ẹ̀bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn bàbá wa náà máa ń gbowó ìpè, wọ́n máa ń bèrè pé onílù wo ló pè ní. Àwa la máa pe olórin. Tá a bá kọ, tá a bá ṣiṣẹ́, tá a ṣe tán, la máa yọ owó fún wọn nínú ajé.
Èèyàn wá lágbára o. Ṣẹ́gun Amúlòdùn Ṣoríọlá, coordinator oníyàálù alákùbà, àwọn náà ti wà láàrin wa. God bless you, sir. Hey, chairman, network ti lọ. Ẹ obìnrin tí wọ́n sọ pé òun ò ní fónílù tó sọ̀rọ̀ àlùfàǹṣá, gbogbo ẹ̀yin tí ẹ sọ̀rọ̀ àlùfàǹṣá sónílù, èmi á rọ̀ yín kẹ́ ẹ tender apology letter, ẹ ṣe apology fáwọn onílù yẹn.
Ẹ ṣe apology fún àwọn, ẹ jẹ́ kán pè padà. Ẹ ṣe apology fáwọn onílù yẹn. Yes, ẹ gbọ́dọ̀ ṣe apology tá a máa rí, tí àwa gan máa rí. Ẹ gbọ́dọ̀ tender apology letter tó dẹ̀ máa fún wa, tó máa send copy sí wa, táwa gan máa rí wípé ẹ ti ṣe apology letter, because gbogbo àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín, àwọn ọ̀rọ̀ yẹn wúwo gan. Hello.
Ẹ mà.
Yes, sir.
So èmi ti sọ fún un pé kò sí èèyàn ní gbaṣọ lára èèyàn níta kó wọ́n máa lọ fi bò ó lára nílé. Kò ṣeé ṣe kó mọ̀ bí ó ṣe gba.
Ó dẹ̀ pé kọ̀ wọlé, bóyá kí n pọ̀n lórí normal call ńgbà yẹn. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ n try kí n pè wọ́n lórí normal call. Ó yẹ kí n ṣe ní credit tó lè pe Naija lórí fóònù mi. Wọ́n bá wa sọ̀rọ̀ pápápá ká lè move forward. We have to respect him. Àwọn ni onílù.
Dear customer, the customer you are calling is.
Wọ́n wà on another line, wọ́n máa gbé. Abilékọ Tolúwa lọ́pẹ́, ìyá Tolúwa ni mí, Akínọlá àbí èmi ò ké ṣé Àbíkẹ́ lẹ́kọ̀ọ́ báyìí àbí Àbíkẹ́ ẹ̀yẹ àwọn bẹ́ẹ̀ ṣe máa ń kọ orúkọ yìí, èmi ò láìkẹ́. Òjó Adémọ́lá, hello sir. Yeah.
Network yẹn ló ń ṣe.
Mo rí pé network yìí ṣe mọ̀nàmọ́ná.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ ti sọ fún gbogbo àwa tá a jẹ́ ọmọ onílù pé ká fi ní ṣe kan, kán jẹ́ ká gbà àwẹ̀ ká lè ṣínú, torí pé gbogbo ẹni tó máa fi ara yí ọlá, ó máa fara yí ẹ̀gbin. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, díẹ̀ lọ́wọ́ àlejò, púpọ̀ lọ́wọ́ onílé ni. Àìní ìgbẹ́kẹ̀lé, àìní àfaradà ó pọ̀ nínú ohun tí ó ń dà àwa tá a jẹ́ ọmọ onílù láàmú. Ẹlòmíì ti bìlí pé tí wọn ò bá bá ẹnìkan ṣe, òun ò lè dé èèyàn. Ẹ̀rọ bẹ́ẹ̀ ni. Ó lè jẹ́ orí onílù tó ń tẹ̀lé ẹlòmíì ló ń pèsè fún. Tó bá kó bẹ́ẹ̀, ó lè má rí ṣe mọ́. Ó ti wá bẹ́ẹ̀ tí ní ti rí dáadáa tó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n àwọn èèyàn wa, kọ́lọ́ ń ṣàánú wa, àwa nítorí bẹ́ẹ̀ ká wá fọmọ burúkú ká lè fẹ́kùn pàjẹ́. Àjọ dúró tira wa káfíjọ jagun yìí, àjàyè ni ìyálájẹ.
Sir, ẹ̀jẹ̀ kẹ́ ẹ tó.
Wà lé yín lọ́wọ́.
Yes, sir.
Ẹ má jẹ́ kó rẹ̀ yín lórí ọ̀rọ̀ wa. Lágbára Ọlọ́run, gbogbo àdáwọlé yín á máa yọrí sí rere. Ẹ má jẹ́ kó rẹ̀ yín, both home and abroad. Mo mọ̀ pé ẹ̀ ń try, ẹ̀ ń gbìyànjú fún wa, torí pé àtolórin ni o, àtàlágà àdúró ni o, àtàlágà àbẹ̀rẹ̀ ni o, gbogbo wọn pátá àfi ajẹmọ́ àti ayé tí fúnni lóko òdí ọ̀pẹ ronú wọn. Mo wá ń sọ, mo dẹ̀ tún máa sọ, tábàjọ jókòó máa sì sọ. Tọ́wọ́ bá ń tọ́wọ́ tó bá ń jẹ tí òfò sì jẹ, owó ń dówó lóró ni. Tọ́tún bá ń jẹ tí òfò sì jẹ owó ẹ. Nígbà tí ẹ bá rí ókè, ẹ rí ẹlòmíì, ó máa ra mọ́tò fún ìyàwó, ó máa ra mọ́tò fún ìyá ẹ̀, ó máa ra mọ́tò fún ẹ̀gbọ́n ẹ̀, ó máa ra mọ́tò fún àbúrò ẹ̀. Ṣùgbọ́n àwa tí wọ́n ta jákàbà tí wọ́n ń gùn lókè, tẹ bá béèrè nǹkan kíntínní lọ́wọ́ báyìí, sáwọn fẹ́ lówó ní èèlò ni, èèlò lẹ̀ ń fún wa, èèlò lẹ̀ ń fún wa. Ìkà, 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 ìkà pátápátá ni gbogbo wọn. Irú ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ eléyìí tí ò tí ì jẹ́ nǹkan kan, tí ò tí ì jánu ọmọ àwọn èèfọ̀ apú alága, èèfọ̀ apú alága tóun tí ń ṣakọ sónílù, tí ò mọ̀ pé onílù tó lè ra òun pàjẹ́ pẹ̀lú gbogbo fámìlì òun wà.
Owó kẹ́ ẹ tó lọ sà, owó tí wọ́n ń fún wọn yẹn, tí wọ́n ń gbà yẹn pẹ̀lú owó tó ti wá yàtọ̀ sí tó sọ pé àwọn ti increase oye táwọn ń gbà yẹn, kí lẹ fẹ́ rí sọ sí? Pẹ̀lú ibùdó without 15,000 gan, kí lẹ fẹ́ rí sọ sí? Minimum wọ́n ló kéré jù 15,000, ó kéré jù nìyẹn.
Ẹ̀yẹ rí nǹkan tẹ́mi sọ fún wọn, mò ń sọ kí gbogbo aráyé máa gbọ́, kí gbogbo wọn náà dẹ̀ máa gbọ́. Ó tó di pé wọ́n máa ṣe àfikún owó ìyájọ́ jókòó àjọsọ ni. Gómìnà Lagos State wà ń bẹ̀, ìyẹn Pásítọ̀ Olútúndé Babátúndé tó jẹ́ abdon governor. Àdìdì sọ fún wọn gbà ẹni pé kọ́ 30,000 each person gbọ́dọ̀ máa gbà.
30,000.
20,000. Yes, ó wá lẹ́bi to 20,000. Bẹ̀sí gbà tó wá gbé wá pé tó àwọn 15,000 làwọn jọ tó wà gbé, well, no problem.
Wọ́n ṣàánú àwọn alága ni.
Lórí 15,000 náà lẹ́nìkan tó wá ń ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀.
Ẹ má bínú.
Yọ̀bọ̀yọ̀bọ̀.
Sórí sáwọ ọmọ onílù.
Ẹ má bínú.
Ah, mo ti sọ fún pé oró gbá lẹ́nu ẹ̀ o.
Ẹ má bínú.
Mo ti sọ fún pé ó sì sọ, ó sì sọ.
Àwọn onílù tí wọ́n ti ń da call wọlé. Bàbá lọ́wọ́ náà ti ń pè báyìí. Ẹ ṣé gan, sir.
Yes, ẹ ṣé mà.
Yes sir, ẹ ṣé gan. God bless you, sir. Ah, ẹhẹ́n, orúkọ tí mi ò pè dáadáa lẹ́ẹ̀kan, Akínọlá Ìbùkún, Ìbùkún Ọlá, Ìbùkún Olúwa, ṣórúkọ yìí wà fine? Akínọlá Ìbùkún Olúwa. Ẹ wà máa fi ẹ wà kọ́ mi, ẹ wà ní jẹ́ kí n mọ̀ pé ẹ fẹ́ ká mi léyìn. Ẹ ṣọ́ra yín o. Adésànyà Abe, God bless. Aṣíwájú Aṣáolú Theophilus Olúṣọlá, God bless you. Bàbá àyàn tó ń pè ní, ẹ jẹ́ n try kí n pè wọ́n padà. Ẹ jẹ́ ká gba ìpè àwọn. Wọ́n tiẹ̀ ti pè lẹ́ẹ̀mejì. Ọ̀ọ́, I've been trying your number, ìyá wa. Wọ́n dẹ̀ ti fi òun ránṣẹ́. I've been trying your number, ìyá wa. So a jẹ́ ká gbọ́ àwọn tó bá, ẹ jẹ́ káwọn tó jẹ́ bíi onílù mélòó kankan pè wá ká tó wá tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀. Hello sir.